Dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Elédùmarè. Yà, èmi ọmọ yín náà ni Azeez Olúwadámiláre Àrẹ̀mú, òun náà lẹ̀ ń wò lójú móhùnmáwòrán fóònù yìí. Tó wáyé pé àkọ́kọ́ lélẹ́yìí tí ẹ ṣẹ̀ ń wò mí, ẹ bá mi subscribe sórí channel yìí, Bàbá Àrẹ̀mú TV. Ẹ bá mi turn notification button yín sílẹ̀, á lè máa jẹ́ gbogbo àti bá ti mú wá, ẹ lè máa yìí wà létí gbọ́. Ẹ ṣé. Ọ̀rọ̀ tí mo wá lónìí ò tiẹ̀ pọ̀ ní torí pé wọ́n ní ká yìnyín ní kẹ́ni lè ṣe míì. Tábàárà àwọn ènìyàn tó yẹ pé kó lè dáa fún àwọn èèyàn láwùjọ, òun ni wọ́n ń torí rẹ̀ tó ń pòkìkí eré rẹ̀ ní gbogbo wọn ń sá ni wọ́n ń sá eré níbẹ̀. Ó yẹ ká máa pọ́nrọ ẹni bẹ́ẹ̀ lé. A fi mú tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá wa Prophet Àgbàlá Gabriel. Ọlọ́run máa fún yín ṣe lágbára Ọlọ́run, á dẹ̀ sì máa ràn yín lọ́wọ́. Ẹ sì kú palẹ̀ mọ́ ọjọ́ ìbí yín tó ń bọ̀ lọ́nà lágbára Ọlọ́run. Ayọ̀ àtàláfíà ni ó fi dé, ayọ̀ àtàláfíà náà lẹ́ẹ̀fi lékún ọdún. Yà, lórí ọ̀rọ̀ wọn náà ni mo fẹ́ sọ, ṣùgbọ́n ẹ kọ́kọ́ bá mi wo fídíò yìí náà torí ohun tó wà nínú àpamọ́ birthday wọn tó ń bọ̀ yìí náà ó pọ̀. Mo ti mọ̀ pé tẹ́yìn èèyàn mi bá wò, ẹ máa rí i pé rere ni. Ẹ bá mi wò.
So bá ń gbé gbogbo machine yìí, bá ń gbé gbogbo machine yìí. Mọ́mí wa kan láti Amẹ́ríkà ní àná, mo sọ fún wa lẹ́ẹ̀kan torí fídíò yẹn network kọ̀ tẹ̀. Mọ̀mọ́ yẹn wọ́n èmi náà send owó sí Àgbàlá Gabriel. Mo gbọ́ pé ẹ fẹ́ ṣe birthday, ẹ dẹ̀ fẹ́ ṣe ìrántí àwọn òbí yín. Mo ní bẹ́ẹ̀ ni, ní April 11. Àgbàlá Gabriel, ẹ gba 500,000 yìí. Mo ní kí ni kí n fi ṣe? Wọ́n lẹ́yìn ilẹ̀ ni. Mo ní ẹ́ èmi ni mo ní 500. Ẹ má gbàgbé pé Mr. Kẹ́hìndé wọ́n send màálù lánàá, wọ́n send màálù kan. Bá gbé machine yẹn gangan. Kí wàá ní tí mo fi hàn wáyé, machine àti clipper. Bọ́n ṣe wá send 500,000 yẹn, mo dẹ̀ ní mo fẹ́ ṣe empowerment. That is what I love to do. Wo ntẹ́mi ó jẹ́ máa jẹ́ láyé.
Àmín Jésù.
Ibi tá ó dé láyé, a ó dé bẹ́ẹ̀.
Àmín Jésù.
Mo gbàgbọ́ nù tọ́lọ́run bá ṣe. Ẹnìkan ní daddy, 500,000 tó fún yín yẹn, ẹ bọ́ gbòòrò ayé, ẹ ra designer designer. Màá rà, màá rà. Ṣùgbọ́n ìjẹjẹ́ mọ̀ pé àǹtí kan kọ́ṣẹ́ tán báyìí, ó kọ́ṣẹ́ télọ̀ tán, kò rí tí ó fi ṣiṣẹ́ télọ̀. Ó kọ́ fashion designer àbí ṣé fashion designer?
Yes, sir.
Irú àǹtí kan wà ń gbòòrò báyìí, ó kọ́ fashion designer, kò tí ì mọ bí ó ṣe rówó ra machine. Bọ̀dá kan kọ́ṣẹ́
Bàbá.
Ó kọ́ṣẹ́ bábà tán, kò tí clipper tó kéré jù kò tí rà. Jẹjẹ gbàgbọ́ bẹ́ẹ̀. Ẹlòmíì kọ́ṣẹ́ provision tán, kò rówó ra freezer. Ìta fẹ́ rà pọ̀ wá àti ìbẹ̀rẹ̀. Mo kàn fẹ́ lè ṣe starting ni. Owó tí màmá yẹn fún mi, èmi gangan, èmi náà fún Àgbàlá Gabriel, mo fún yín ni owó birthday yín ni. Wọ́n ní fi ra nǹkan wọ́n fún mi bẹ́ẹ̀. Mo wá rò pé no, ní tí mo fẹ́ ṣe ni mo gbọ́dọ̀ mójútó. Wọ́n dẹ̀ bá mi lọ sí ọjà, wọ́n ra àwọn machine yìí, wọ́n bá mi ṣí ilé, wọ́n bá mi ra ilé, wọ́n bá mi ṣí. Ó ti ṣe, ó ti ṣe jẹ́ nǹkan ṣí orí ìwò yẹn, bá ń ṣílẹ̀, bá ń ṣí, bá ń gbé machine kù. So mo wá ní kán lọ rà, wọ́n ra ẹyọ kan at the rate of 150 sewing machine kan. Ẹnìkan ní ṣe sewing machine nìkan lè máa pín ní? No, a máa pín tó pọ̀. A máa pín freezer, ẹ mọ̀ dárúkọ ẹ̀, a máa pín dryer.
Dryer.
Machine tá a sì máa rà, ó sì máa tó bí 40 sí, torí mo fẹ́ make sure pé bọ̀dá bá mi ṣe lè. Ṣáà lè ṣe padà dán. Ṣó ṣe ṣe padà? Tú yẹn. Wọ́n jẹ́ yẹn jábọ̀. Can you see? Ìránṣọ ni. Ẹnìkan ní báwo la ṣe máa wá ṣe é? Ẹnìkan ní daddy, báwo la ṣe máa wá? A fẹ́ rà tó pọ̀, ara ẹyọ kan at the rate of 150. Kí ni mo mú wá sáyé? Kí la ó mú lọ? Kí lẹ́yìn náà mú wá sáyé? Kí lẹ́ ó mú lọ? Ọjọ́ ìbí tẹ́ ẹ fẹ́ ṣe yẹn, ẹ ṣe fi múnú àwọn èèyàn dùn.
Àwọn tí ipá wọn ò ká nǹkan kan, àwọn tí agbára wọn ò ká nǹkan kan. So a fẹ́ pín tó pọ̀. Mo kàn fẹ́ lè ṣe preamble. Màmá tó send owó sí mi lánàá pé Àgbàlá Gabriel, owó birthday yín ni, ẹ ní mọ àìní lórúkọ
Àmín Jésù.
Ẹ̀yin fi ẹ fún mi lówó, ẹ fi pa mí lẹ́rìn, èmi náà wá fi ra nǹkan, mo fẹ́ fi pa àwọn èèyàn lẹ́rìn. Bí àwọn yẹn ó ti máa rẹ́rìn, ẹ̀yin náà ò ní sunkún.
Àmín Jésù.
Mo wá fowó kún, mo wá ní kánra clipper márùn. Èyí tá a sílẹ̀ kan dà, ó ní máa ń ṣe èyí tá a sílẹ̀ kan rèé. So a ti ṣe live lẹ́ẹ̀kan, kìíní ẹ̀ ń court. Ẹ wò machine yẹn rèé. Ẹnìkan ní báwo làwọn ṣe máa register? Ó di April 11 ká tó pín ọjọ́ birthday mi. Àwọn tí wọ́n àwọn èèyàn ti ń register gan. Registration is free, free, ọ̀fẹ́ ni registration. Pé èmi náà fẹ́ nípa àtìpín nínú tẹ́ ẹ fẹ́ pín fún birthday yìí. Then a máa pín 3,000 bags of rice. Àwọn bags kékèké kékèké yẹn ni o, kì í ṣe ńlá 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 o, kékèké yẹn tó máa jẹ́ pé abọ́ mẹ́rin mẹ́ta ló máa ń wà níbẹ̀. A máa pín three bá mú kí yẹn, a máa pín three bags of rice lọ́jọ́ yẹn. A fẹ́ ṣe empowerment opó, arúgbó. Àwọn kan ń bọ̀ wá kọ́ àwọn èèyàn ní bí wọ́n ṣe máa ń ṣe solar. Àwọn kan wọ́n ń bọ̀ fún empowerment. Àwọn company yẹn ni wọ́n partner pẹ̀lú wa. Wọ́n fẹ́ kọ́ wa bá ṣe ń ṣe bitters, àwọn bitters, nǹkan tó máa ń korò bí àgbọn. Fẹ́ kọ́ wa, wọ́n fẹ́ kọ́ wa bá ṣe máa ń ṣe solar, wọ́n fẹ́ kọ́ wa bá ṣe máa ń ṣe àwọn media yẹn. Àwọn company yẹn ń bọ̀, wọ́n fẹ́ partner pẹ̀lú wa. Ọ̀fẹ́ ni o. Àwọn yẹn náà wọ́n dẹ̀ láwọn máa empower ọ̀dọ́ 10 lórí nǹkan bá kọ́ wọn yẹn. So a ó rí àánú gbà. Can you see? Ó ní àti ra clipper yẹn. Eléyìí wọn èèyàn kan ló rà fún mi. Mo ní màmá kan ló fún mi lówó lálẹ́ àná, wọ́n fún mi lówó. Àgbàlá Gabriel, ẹ gba 500,000 yìí. Ẹnu yà mí, ẹnu yà mí, ẹnu yà mí pé yé, mummy, ẹ ṣé o. Mummy yẹn ni wọ́n pè lánàá ní case tá à ń ṣe, tí wọ́n fi sọ pé case close, tí wọ́n fún obìnrin tá a gbé lánàá yẹn, wọ́n fún ní 335,000. Wọ́n dẹ̀ fẹ́ mi 500,000 pé Àgbàlá Gabriel, 500 yìí kì í ṣe owó foundation o, owó yín ni o. Bọ́dẹ̀ ṣe wá fún mi, mo ní kí n mo lè ṣe jẹ́mi náà wá ara ń tá a fẹ́ máa rà. Ara clipper cardinal 40,000, a dẹ̀ ra machine mẹ́ta, a sì fẹ́ rà sí. Ẹ̀yin partners, ó yẹ ẹjá jọ sopọ̀, ẹjá jọ pa àwọn èèyàn lẹ́rìn ní time tí mò ń ṣe ọjọ́ ìbí. Ìtínú mi dùn sí gidigidi ni o. Bẹ́ẹ̀ bí wọ́n ra mọ́tò fún mi, ògo ni fọ́lọ́run, inú mi ó dùn sí, ṣùgbọ́n kò lè dùn délẹ̀. Bí wọ́n kọ́lé fún mi, inú mi ó dùn sí, ṣùgbọ́n kò lè dùn délẹ̀. Bí wọ́n ralẹ̀ fún mi, inú mi á dùn sí, kò lè dùn délẹ̀. Bọ́n rán mi nílùú òyìnbó, nǹkan ayọ̀ náà ni, but kò lè dẹ́dùn fún mi délẹ̀. Ihun tó lè dùn mí nínú délẹ̀ làwọn nǹkan yìí. Àní kí àǹtí kan wá gbé, àǹtí tó kọ́ṣẹ́ yẹn tí ò rí nǹkan kan rà, bọ̀dá tó kọ́ṣẹ́ yẹn tó ń ráre káàkiri, kí n gbé kan eléyìí fún un pé ó yá, ìwọ yá, lọ gba ṣọ́ọ̀bù, ká sí ṣọ́ọ̀bù fún un. A fẹ́ pín freezer. Àwọn tí wọ́n kọ́ṣẹ́ nǹkan tútù, wọ́n fẹ́ máa ta frozen foods, wọ́n fẹ́ máa ta àwọn nǹkan mineral, nǹkan kan. A máa pín freezer, a máa ṣe empowerment generator fáwọn tó bá jẹ́ pé wọ́n nílò ẹ̀ nínú ṣọ́ọ̀bù wọn fún nǹkan tútù, fún wọn ṣiṣẹ́ iná. A fẹ́ ṣe so many empowerment. Eléyìí kàn jẹ́ àpẹẹrẹ fún tí mo fẹ́ ṣe. A ti ra machine mẹ́ta báyìí, ó ti wà nílẹ̀ báyìí. A dẹ̀ ra clipper márùn-ún, a ra clipper márùn-ún. So mo ẹ bá ń gbàdúrà fún màmá tó fún mi lówó yẹn. Mi ní dárúkọ wọn, ní má dárúkọ àwọn. Amẹ́ríkà ni wọ́n wà. Mo pray fún màmá yẹn pé ẹ ní mọ ìbànújẹ́.
Àmín Jésù.
Ẹ ní mọ ọ̀fọ̀.
Àmín.
Ẹ ò ní sunkún.
Àmín Jésù.
Àtẹ̀yin àti ẹbí, ilẹ̀kùn àánú ńlá ó máa ṣí fún yín lórúkọ Ẹ ó dẹ̀ rí àánú gbà in the name of Jesus.
Àmín Jésù. Àmín. Amen.
So màmá yẹn ló fún mi ní ₦500,000. Daddy ẹ̀ náà, normally èmi náà ní tí mò ń ṣe, èmi náà ní bùkátà, ìyàwó mi nílò owó, àwọn tí mò ń kó káàkiri, àwọn ọmọ Ọlọ́run tàjọ́ fún gbogbo ẹ̀ káàkiri, àwọn náà nílò owó. Bí n bá fún mi 50 inú wọn, inú rẹ̀ ó dùn. Ṣùgbọ́n bá a ṣe ní bùkátà tó, a wò pé tọmọ nìkejì wa ò ní àkọ́kọ́. Bíbélì wípé ẹ máa fi ti ẹnìkejì yín ṣáájú, ẹ máa fi ti ẹnìkejì yín, ẹ máa fi ṣáájú. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ṣẹ́ ẹ fashion designer, tẹ́ ẹ tí rí machine, ẹ kú oríire o.
Mò ń kí ẹ̀yin 50 kú oríire lẹ̀ torí ẹ gbé machine kú òǹbí ní April 11. Ah, Ooo, wo ẹ bẹ́ẹ̀ ni ẹ gbé machine kú òǹbí, machine tó ò ṣiṣẹ́ fún nípa àánú Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ̀yin 50, mò ń kí yín kú oríire lẹ̀, ẹ gbé machine kúrò bí. Ìwọ bọ̀dá bábà tó kọ́ṣẹ́ barbing salon tó tí ì nírinṣẹ́, ẹ̀yin 15 bábà, ẹ kó irinṣẹ́ clipper àti generator, ẹ kó kúrò bí ní April 11. Kì í ṣe pa mi o, ìṣàgbára mi o. Ẹ̀yin tẹ́ ẹ nílò freezer, ojóbìnrin ipá kún ọ láti ra èròjà sínú ṣọ́ọ̀ láti fi máa ta nǹkan tútù. Yes, ẹ wo, ẹ kú oríire torí ìwọ gbé freezer kú òǹbí. Wọ́n ní wọ́n nílò generator. Ẹ á kówó fẹ́ anybody. Empowerment eléyìí, I'm not giving anybody money. Ní tí mo fẹ́ ṣe rèé, á ti rà á lẹ̀, àwọn èèyàn dẹ̀ máa kó, wọn á máa kó. So this is how a ní káwọn èèyàn lọ mú nọ́mbà àwọn tó bá nílò ẹ̀. Ní tí wọ́n bá nílò pé ní tẹ́mi nílò rèé, wọ́n á kọ nọ́mbà rẹ sílẹ̀. Ẹ wá gbọ́ o, kì í ṣe gbogbo àwọn tó bá lọ́jà iná máa rí empowerment yẹn gbà o. Àwọn tó bá rà àánú gbà ni o, kì í ṣe gbogbo wọn o. Ọlọ́run ò lóun ó ṣàánú fún gbogbo èèyàn o. Ọlọ́run kò promise àánú fún gbogbo èèyàn, kò promise àánú fún gbogbo. Ó ní màá ṣàánú fáwọn tó bá wù mí. So God did not promise mercy for everyone. Mélòó wá lára mi tí màá promise ẹ̀ fún gbogbo àwọn tó bá wá? No. À ń ṣèlérí machine fáwọn 50, à ń ṣèlérí àwọn empowerment fáwọn. So at least in time pèsè about nǹkan bíi 500 àti kíní solar àti freezer àti generator àti clipper àti Sewing machine ẹ Àti náà ọ̀tọ̀ ní rice.
Rice. Rice.
Rice ń tiẹ̀ fún gbogbo èèyàn ni. Rice tútù yẹn, everybody ni. Kí ni wọ́n máa ṣe? Wọ́n ló fẹ́ mú nọ́mbà, ó yá lọ. Ẹ o fẹ́ sọ tó o fẹ́ pé òkè o, iṣẹ́ tèmi ń ṣe rè o, empowerment tèmi nídìí rè ẹ lọ sí 07069712807. Ibẹ̀ ní kẹ́ ẹ ti lọ, ibẹ̀ ní kẹ́ ẹ ti tẹ chat nọ́mbà yẹn, chat nọ́mbà yẹn, kẹ́ ẹ dẹ̀ kọ́rọ́kọ́. Free is free. Anybody bá bẹ̀rẹ̀ owó lọ́wọ́ ẹ, kì í ṣe mí o. No one is collecting any form. A gba fọ́ọ̀mù kankan, a fowó gba nǹkan. It is strictly free, it is strictly free. Ọ̀fẹ́ ni o. Tó bá nìkan tó ń chat pé yẹn for empowerment, you pay 1,000, scam ni mò ń sọ o, scam ni o. Àgbàlá Gabriel tí ó ṣe birthday ní April 11, tí màá dẹ̀ ṣe remembrance daddy mi tó ti kú for the past 24 years, tí ó dẹ̀ pé ọdún 2 náà tí mọ̀ èmi kú. Daddy mi kú ní oṣù March yìí, mọ̀ èmi kú ní next month, April. So oṣù yìí tí daddy mi kú, òun náà bí àwọn àbúrò mi, òun náà níyàwó mi ṣe birthday. So oṣù tó ń bọ̀ tí mummy mi kú, òun ni wọ́n bí èmi. So that is why we are doing everything together by April 11. Ẹnìkan níbo láti ṣe, àwọn èèyàn ti máa dé láti àárọ̀ April 11, torí àyè máa fún gan, kò ní sí àyè tó pọ̀ láti jókòó. So ọ̀gọ̀rọ̀ èèyàn á ti máa dé. Ìwọ náà tètè dé láti àárọ̀ bet. Ó da aago 6 àárọ̀ Lẹ́kí program tó bẹ̀rẹ̀. Program yẹn dẹ̀ máa di aago 6 àárọ̀ ọjọ́ kejì. A fẹ́ fi yin Ọlọ́run ní 12 hours of praise. A fẹ́ fi yin Ọlọ́run ní 12 hours, 6 ìrọ̀lẹ́ sí 6 àárọ̀. So we will be distributing this. Ẹ wá pààkì ní ìpadà. So àwọn clipper yẹn rèé báyìí, àti ní clipper márùn. Now, ẹ̀yin tẹ́ bá mi partner pọ̀ pé Àgbàlá Gabriel ò ní dá ṣe àjọṣe ni, I welcome you in the name of Jesus.
Amen.
Ẹ̀yin yẹn tẹ́ bá fẹ́ bá mi partner pọ̀ pé àjọṣe ni, mo ní group kan fẹ́yìn tẹ́ jẹ́ partners yẹn. Mo ní group kan fún yín, màá pè bẹ̀ ní birthday prayer group. Birthday prayer group mi ni ibi màá ti pray fẹ́yìn tí àjọ da òwò pọ̀ fún empowerment a fẹ́ ṣe fún àwọn èèyàn fún birthday mi. Ẹ̀yin yẹn kàn chat nọ́mbà yìí: 07054900751, 07054900751. You want to partner with me for my birthday láti pín tó pọ̀ fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ káàtó fún, àwọn tó ń la nǹkan kan tàbí ìkejì kọjá, àwọn tí wọ́n ti kọ́ṣẹ́ tí wọ́n rówó ṣiṣẹ́, bá a ṣe máa ṣe fún ọ tó máa pọ̀ ní. So you want to partner with us, please just chat that number. Just tell me you want to join the birthday group, then a máa bèrè kílẹ̀ yìí náà fẹ́ ṣe.
Tó pé machine kan lè fẹ́ rà fún wa, sún mẹ́yìn kó gbé dáadáa. Tó pé machine kan lè fẹ́ rà fún wa, ẹni wọ́n máa dùn. Ẹnìkan lè lo machine kan is 150,000. Freezer báyìí, freezer 250,000. A fẹ́ ra àwọn nǹkan yẹn kó pọ̀, a fẹ́ fi ṣe empowerment ni. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Kí Ọlọ́run kó bá wa ṣe.
Àmín Jésù.
Kí Ọlọ́run kó tì wá lẹ́yìn.
Àmín Jésù. Àmín Jésù.
Màmá tó send 500,000 sí mi, ẹ ní wá owó tì.
Àmín Jésù.
Màmá láti Amẹ́ríkà tó sẹ́ sà, ẹnìkan ní wáyé tẹ́ máa ń pariwo pray fáwọn èèyàn wá. Ṣe ìwọ ti travel out rí sá? Tó bá dẹ̀ pé bẹ́ẹ̀ nìwọ náà wà wá mọ bó ṣe ń lọ sà. Kéèyàn tó ṣiṣẹ́ kan $1. Èmi àti màmá kan sọ̀rọ̀ láàárọ̀ yìí, a sọ̀rọ̀ láàárọ̀ yìí láti Amẹ́ríkà náà ni a sọ̀rọ̀. So à ń sọ̀rọ̀ ní bí aago 9, àwọn wà ní bí aago 3 òru. Mo dẹ̀ ń gbúròó mọ́tò. Mọ́mì, níbo lẹ́ ń lọ? Wọ́n làwọn ń lọ bí iṣẹ́. Wọ́n láwọn dé ní 11:30 lálẹ́ àná. Wọ́n dé láti ibi iṣẹ́ kan 11:30 tí rí òru, wọ́n ń lọ bí iṣẹ́. Wọ́n láwọn lọ sí iṣẹ́ 16 hours. Wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ 16 hours. Kí ló dé? Wọ́n ní gbogbo ẹ̀ náà ni. Mo lórun wákàtí mélòó lẹ sùn? Wọ́n láwọn ò sùn oorun wákàtí 3. So ẹni tó ń ṣiṣẹ́ ní òtútù, tí ò tún sùn, tí ò wo, tó dẹ̀ lọ ń ṣiṣẹ́, at the end of the day, ó tún wá mú 500,000, ó wá jù sí mi, ó wá ní má pariwo pray fún. Ah, màmá yìí, ayé yìí ò ní bàjẹ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ní òkèèrè, tẹ́ ẹ̀ lè mọ́ fowó ránṣẹ́ sílé, tẹ́ ẹ̀ lè mọ́ ṣàánú ẹbí, ṣàánú ará, tẹ́ ẹ̀ lè mọ́ ṣàánú àwọn àránṣẹ́ Ọlọ́run, torí ṣe mọ́tàn yìí, oúnjẹ àwọn àránṣẹ́ Ọlọ́run jù, oúnjẹ wa jù, ìlú òkèèrè ló wà. Àfìránṣẹ́ Ọlọ́run tí ó bá bẹnu ẹ̀jẹ̀ lókù. Oúnjẹ ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run, oúnjẹ wa jù, ìgbésókè wa jù láti òkèèrè ní ìbísẹ́ yẹn náà lẹ wá ń ṣe tẹ̀ fi ń ju owó sílé. Iṣẹ́ yín yẹn kò ní díbàjẹ́.
Àmín Jésù.
Àánú ò ní tán lé.
Àmín Jésù.
Ẹ ó rí àánú gbà.
Àmín.
Gbogbo ẹ̀yin tó wù ẹ̀yin náà láti ṣe, ọ̀run àánú kó ṣí fún yín.
Àmín Jésù.
Ó wù ẹ̀yin náà pé ah, èmi náà fẹ́ ṣe, èmi náà máa ṣe. Bí ẹ ti ń ro yẹn, Ọlọ́run kó jẹ́ kó ṣe é ṣe fún yín.
Àmín Jésù.
Ká lè jọ rí àánú gbà.
Àmín.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
So for now we have three sewing machines and five clippers. Bọ́n bá ṣe ń gbé wá, màá máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Bọ́n bá ṣe ń gbé wá, tá bá tún lọ gbé mi, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. So God bless you, lovers. Ẹ ṣé o. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ fẹ́ book seat, ọ̀fẹ́ ni o. You want to book your seat láti wá bá wa yọ̀, bá méjì ni. O fẹ́ wá bá wa yọ̀ fún praise night, fine. Àbò o fẹ́ wá nítorí pé empowerment yẹn kọ́ lọ́njọ́ kàn wọ́n náà, ìyẹn àwọn nǹkan yìí, fine. Both méjèèjì, nọ́mbà kan náà ni ẹ lè máa chat: 07069712807. Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ partners pẹ̀lú ẹ̀, ẹ̀yin ẹ̀ chat 07054900751. My name is Gabriel Ademola Musa, tí ẹ̀ ń pè ní Àgbàlá Gabriel. Títí tí ìgbà tá a tún fi pàdé, a ó jọ ní ọjọ́ rere, a ó jọ ní ọjọ́ ayọ̀.
Àmín Jésù.
Wedding Muyideen ọ̀tún Monday ni o, Monday ni o. Àwọn méjì dé láti Amẹ́ríkà, ẹnu yà mí torí wedding Muyideen. Wọ́n lè dó àwọn náà tún wá ṣe nǹkan lébẹ̀, wọ́n ní daddy, torí pé wedding làwọn ṣe book date àwọn. Ah, ta ni ó wà lé láti Amẹ́ríkà nítorí wedding tí yín báyìí? Ẹ́ wọ́n máa wà lórúkọ Jésù. So ẹ wo àwọn èèyàn, wọ́n ti wá, wọ́n dé, ọkọ àti ìyàwó méjì, wọ́n dé láti Amẹ́ríkà, Chicago, fún wedding Muyideen.
Àmín Jésù.
Mo ní yéé.
Ẹ káàbọ̀ padà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé àkọ́kọ́ lélẹ̀ tí ẹ fi ń wò mí lórí Bàbá Rẹ̀mú TV, ẹ bá mi subscribe sórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ, ẹ jẹ́ kó lọ fà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run mú kú bẹ́ẹ̀ yín ni ojú tẹ kó fi ń wò mí ò ní fọ́ o, lágbára Ọlọ́run. Etí tẹ fi ń gbọ́ mi náà kò ní di aago rárá, wọn ní lù fún yín ẹ lágbára Ọlọ́run. Gbogbo ohun tó ń dùn inú kò ní dìbànújẹ́ fún yín láṣẹ Elédùmarè. Ẹ jọ̀ọ́, lórí program mi lónìí, iṣẹ́ tí rí nǹkan tá à ń sọ pé ká máa wà dáadáa nítorí ọjọ́ ọ̀la. Ẹ wò ní fún ìrántí pé mo èèyàn lé lọ́dún, ẹ wo nǹkan bàǹtàbàǹtà tó fẹ́ fi ta àwọn èèyàn lọ́rẹ. Wọ́n nítorí pé àwọn ń ṣe ìrántí ìyá wọn, àwọn tún ń ṣe ìrántí bàbá wọn, àwọn tún ń ṣe ìrántí ọjọ́ pé àwọn tún lé kan.
Ẹ jẹ́ ká kọ́ àwòkọ́ṣe rere láwùjọ. Ẹ wò bàbá Àgbàlá Gabriel, kò sẹ́ni tí wọn kì í ràn lọ́wọ́. Tí wọ́n bá rẹ́ni tó kù díẹ̀ káàtó, wọ́n á ràn lọ́wọ́. Tí wọ́n bá rí wọn, kò sí pé bí àáfàá ni mo fẹ́ ràn lọ́wọ́, kò sí pé torí eléyìí jẹ́ Kristẹni ni mo ṣe ràn lọ́wọ́, kò sí torí pé eléyìí jẹ́ ọ̀hún kí ẹ̀ lórí ẹ̀sìn nìkankan. Ìfẹ́ ni wọ́n ń lò tí wọ́n fi ń ran gbogbo èèyàn lọ́wọ́. Mo jẹ́ nígbà pé Ọlọ́run tó kọ́ wọn mọ̀ ṣe kò ní fi wọ́n sílẹ̀ lágbára Aláràbí. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé àkọ́kọ́ lélẹ̀ tí ẹ fi ń wò mí lórí channel yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí page mi, Bàbá Àrẹ̀mú TV. Ẹ má gbàgbé láti bá mi tẹ notification button yín sílẹ̀ ní a máa wà fún gbogbo àti bá ti ń mú program yìí wá sí etí ìgbọ́. Ẹ jọ̀ọ́, advert náà ẹ gbé wá, ẹ jẹ́ a bá yín ṣèpolówó ọjà. Ẹ lágbára Ọlọ́run, ajé á sì búgbàjẹ, ẹ sì ta wàràwàrà. WhatsApp number mi ò yí padà tí mo ṣe máa ń sọ́lẹ̀ ní gbogbo àti bá ti ń wá, 08164077024, 08164077024. Lágbára Ọlọ́run, ayọ̀ la ó fi pàdé, ẹ̀yin, èmi àti gbogbo tẹbí tará wa lágbára Ọlọ́run. Ó tún dìgbà kan náà.